Orúkọ mi ni Alhaji Ahmad Ọmọtọ̀ṣọ́. Ìhà tí Alhaji Taye Currency kọ sí mi, ìhà tó lágbára ni, tí ó dẹ̀ mọ́ tẹ́ pé irú ayẹ ó mọ́ ẹ tó jọ̀rẹ́ gan ò lè mọ irú ayẹ tí Alhaji Taye Currency kọ sí wa. Ìhà tó kọ sí wa náà ni pé àwa là á fà wọn, tá à ń ṣàdúrà fún wọn, tá a sì mọ̀ pé wọn ò ní jábọ́ láéláé, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa sí wa lójoojúmọ́. Ìhà tí a jọ kọ síra wa nìyẹn. Ah, inú mi dùn gan o, inú mi dùn gan ni o, inú mi dùn gan. Wọ́n ní ẹni tí ó bá gbé iná kalẹ̀, tó bá dá iná, wọ́n ní tó bá rí èèyàn jẹ èèyàn ní nínú ayé o. Wọ́n àwọn èèyàn ló wà níbi, kì í ṣe èrò. Ó wá jẹ́ kínú mi ó dùn pé èèyàn ni wọ́n. Ó jẹ́ kínú mi ó dùn pé èèyàn ńlá ni wọ́n. Ọlọ́run kó dẹ̀ jọ nínú àsìkò tá a wà yìí, kó mọ̀ jẹ́ dẹni àná o.
Amina kún fàyà.
Wala la hawla wala quwwata.
Ìlà bèlà lélẹ̀ sí. Aláàjì, lẹ́ẹ̀kan sí i, mo tún fẹ́ lù yín lọ́gọ̀ọ́ ẹnu láti bá mi sọ fún gbogbo ará ilé pé kó máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára yìí. A máa ń ṣe sinimá lọ́lọ́kan òjọ̀kan, àwọn òròyìn ìgbàlódé, àwọn sinimá tá a máa ń ṣe náà, eré Yorùbá lédè Gẹ̀ẹ́sì la fi máa ń ṣe gbogbo rẹ̀. Ẹ bá mi sọ fáwọn ará ilé nílé lóko lẹ́yìn òdì pé kó máa bá wa wo ìkànnì Jígí Alára yìí.
Ẹ̀yin aráalé, Jígí Alára ní kẹ́ ẹ máa bá wa wò, torí àwọn ètò tí ó bá jẹ́ pé tán ń gbé jáde, nǹkan ìdùnnú ni, nǹkan re ni. Àwọn ètò bẹ́ẹ̀ kò yẹ ká jìnnà sí, torí wọn kì í gbé fake news jáde, nǹkan re ni wọ́n máa ń gbé jáde. Ẹ máa bá wa tẹ follow sí, ẹ dẹ̀ máa bá wa subscribe sí. Lágbára Ọlọ́run, gbogbo tẹ́ ẹ bá ṣe fọwọ́ tẹ̀ báyìí, ọwọ́ rẹ lẹ́ẹ̀fì máa gbà, àánú rẹ lẹ́ẹ̀fì máa gbà, gíga rẹ lẹ́ẹ̀fì máa gbà. Iléeṣẹ́ inú òdẹ̀ ní bàjẹ́. Yóò máa gbòòrò sí kárí ayé ni.
Àmín ya Allah. Àmín, kún fàyà.
Yóò bí owó, yóò bí ọlá, yóò bí dẹ́kun tí ó pọ̀.
Àmín ya Allah.
La hawla wala quwwata
Allahumma àmín. Ìlà bìlà ilẹ̀ sí. Lẹ́ẹ̀kan sí, Aláàjì, ẹ tún bá mi dárúkọ yín fún gbogbo ará ilé.
Orúkọ mi ni Alhaji Ahmad Ọmọtọ̀ṣọ́.